Ọ̀pá ẹ̀rù èèyàn kì í fi nà ọmọdé, èèyàn máa ń fi ni. King Dr. Saheed Òṣùpá àtàwọn olórin kan náà ti fàárì nínú àwọn tí wọ́n jọ ń kọ fújì. Ìṣẹ̀lẹ̀ àti ọ̀rọ̀ tó ń lọ láàárín àwọn gbajúgbajà òǹkọrin méjì ni King Dr. Saheed Òṣùpá àti Portable ọmọ Lálọ́mí, eléyìí tó jẹ́ pé ó ń kọrin tàkasúfè, ìyẹn hip hop artist. Portable gànràngànràn ẹ̀ pọ̀, gbogbo alamọ̀. Bóyá ká sọ pé maturity ẹ̀ ò tó ni, torí pé tí maturity ẹ̀ bá tó ni, kò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. Portable nìkan kọ́ ló máa kọ́kọ́ kọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hip hop artist ló wà rẹpẹtẹ tá àti ẹ̀gbórúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run kẹ́wọ́ orúkọ tiẹ̀ hàn de, ṣùgbọ́n gànràngànràn yìí náà ẹni kò jẹ́ kí a mọ̀ ibi tá a fẹ́ tì í sí. Portable kọrin, no doubt, tó jẹ́ pé tó bá wọ studio báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, sáré wọ studio, á dẹ̀ kọrin, orin ẹ̀ dẹ̀ máa ń dùn, àwọn èèyàn máa ń like orin ẹ̀, ṣùgbọ́n he is highly controversial. Portable wà controversial, ẹnu kì í sìn lára ẹ̀. Bóyá ó dẹ̀rò wípé tóun bá tó line yẹn, òun ló máa jẹ́ kóun máa trend, ló máa jẹ́ kóun relevant. Rárá, bẹ́ẹ̀ kọ́. Èèyàn lè fi nǹkan dáadáa relevant tó máa fi trend, táyé dẹ̀ máa gba tiẹ̀. Portable máa ń bú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó máa ń jẹ lọ, kódà ó ń bújọba, ó máa ń jẹ lọ, ó máa ń jẹ lọ, ó máa ń jẹ lọ. Ìmíì ọlọ́pàá gbé wọn, á tún fi ilẹ̀. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àti Portable yìí, ó fi hàn Portable yìí pé ó kéré, ó kéré gan. Ṣe rí Portable sí Òṣùpá, bí ọ̀run sílẹ̀ ni o, ó jìnnà gan, bí ṣòkòrì bó ṣe jìnnà sọ́rẹ́. Ẹni bá sọ pé owó òtẹ́rù, ìwọ̀nba tó máa fi tanná ló mú dání. Kò ń ṣerú King Dr. Saheed Òṣùpá ní Portable kékeré yẹn ló máa fi ta yín. No, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ó defame Saheed Òṣùpá lórí internet lórí pé ó lo díẹ̀ nínú orin King Dr. Saheed Òṣùpá, pẹ̀lú àwíjàre tóun náà sọ. Ó ní orin yẹn kì í ṣe pé òun kàn mú bẹ́ẹ̀, òun lo verse wọn ni, òun ṣe gbá kan ni. Iṣẹ́ oníṣẹ́ ni, iṣẹ́ oníṣẹ́ ni. Bóyá o fún oníṣẹ́ ní credit o, àbó òfún ní credit o, tó bá fi ẹ́lẹ̀ ló fi ẹ́lẹ̀. Iṣẹ́ oníṣẹ́ ni iṣẹ́ oníṣẹ́ ń jẹ́. Bẹ́ẹ̀ ṣe ni kì í ṣàná tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà máa ń múnú orin àwọn ẹlòmíì náà láti fi kọrin tiwọn, no doubt. A lè sọ pé ní tí Portable yẹn tó ṣe yẹn, ó kù díẹ̀ káàtó jùjùjù náà, torí pé kò ń ṣòun nìkan ló máa kọ́kọ́ mú orin àwọn olórin míì láti fi ṣe àyípadà ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń bring orin yẹn down, ó ká Portable lára. Mo rò pé ó fẹ́ gbowó lórí ẹ̀, owó yẹn ò ráàyè jáde. Ó dariwo Saheed Òṣùpá ti yọrin nǹkan kan, ìpínlẹ̀ kan gbé kàsíkùn ṣe gbá àṣàmọ̀, gbogbo àná làmọ́ bó ṣe lọ. Ó bẹ̀rẹ̀ sí ní fẹnu wú géètì, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. King Dr. Saheed Òṣùpá ò sọ hó báyìí, ṣùgbọ́n àwọn fans Òṣùpá wọ́n pọ̀ káàkiri ayé o. Wọ́n bẹnu àtẹ́lu Portable, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé sí i. Ètò náà lè fèsì, ó fèsì. Òun náà dẹ̀ mọ̀ pé ó jura wọn lọ, ó tètè bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó dẹ̀ ti bẹ̀ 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 bẹ̀, ṣùgbọ́n fẹnu wú géètì tiẹ̀ náà, bó bá bẹ̀ lẹ́ni, á tún ṣapá báyìí lọ́la. Kí ló dé? Ṣẹmọ̀ kí ni yẹn ṣà ń lọ, ó ń lọ. Nígbà tá a máa rí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ẹni Saheed Òṣùpá náà competition yẹn sí, tán wá gbé. Kí ló tán ṣe gbé dúró lẹ́kọ̀ọ́? Wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ni, wọ́n fẹ́ teach ẹ̀ ní lesson ni, torí pé èèyàn kì í bú àgbàlagbà. Ó jura wọn lọ. Portable, èèyàn kì í bú àgbàlagbà. Ẹ olóòtí bẹ̀ oníkíní kankankan, ó tún máa tún dé oní ẹ ìwọ gangan nìka o, ìwọ gbé kàsíkún gan ni o. Ẹ Saheed Òṣùpá ò lè ṣe bákan o, ẹ àjọ máa ná tán bí owó ni. Ọlọ́pàá gbé níbi tó ti ń ṣe fídíò lọ́wọ́, wọ́n gbé lọ sí Ìlọrin, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ nílé ẹjọ́, but àwọn bail conditions ẹ̀ yẹn, ó ṣe bí ẹni fẹ́ rí bákan, because ẹni tó bá jẹ́ landlord ní GRA ní ìlú Ìlọrin, ó ń láti jẹ́ onídùúró fún Portable. Performing Musician Association of Nigeria, PMAN, ẹni tó jẹ́ chairman wọn ẹ̀ka ti Kwara State, ó ń láti jẹ́ onídùúró fún Portable àti ìjẹ́ ₦1 million àbí ọ̀kan kọ́kọ́. Aha, dó ó máa meet up náà, wọ́n máa wá jáde, kò lè tó yẹn. PMAN chairman Kwara ò lè sọ pé Portable ń ṣolórin. Pẹ̀lú ẹ̀bẹ̀ tó bá pọ̀, PMAN máa jáde. Àmọ́ tàwọn PMAN bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ kí kankan nú àwọn ọmọ ẹgbẹ́ wọn tó ń kọrin, yálà ilé èké ìbú ni o, kì í ṣe ilé èké ìbú o, wọn ò ní fẹ́ kó rì sínú ọ̀jìgùdù kan yẹn bẹ́ẹ̀, wọ́n á kàn padà fà á létí ni. A dẹ̀ máa rí ẹni tó máa bẹ̀bẹ̀ náà, tá a máa fi rí ẹni tí ó nílé ní GRA ní Ìlọrin. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ pé King Dr. Saheed Òṣùpá náà, ọ̀pá ẹ̀rù èèyàn kì í fi nà ọmọdé, èèyàn máa ń fi ni. Ọ̀pá ẹ̀rù èèyàn kì í fi nà ọmọdé, èèyàn máa ń fi ni. King Dr. Saheed Òṣùpá àtàwọn olórin kan náà ti fàárì nínú àwọn tí wọ́n jọ ń kọ fújì. Àwọn tó jù wọ́n lọ, wọ́n ti jọ fàárí dáadáa. Àwọn tí wọ́n jọ wà ní set, wọ́n ti jọ fàárí. Àwọn tí wọ́n ò tó Saheed Òṣùpá gan, wọ́n ti jọ fàárí. Ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ pé ti Portable yìí wá yàtọ̀? Bóyá torí bí Portable ṣe gbé e ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ sínú nǹkan kankan pọ́n, ọ̀pá ẹ̀rù èèyàn kì í fi nọmọ, èèyàn máa ń fi ni. Ẹsikísà, àwọn fans Òṣùpá lásán ti tó, ó yẹ kán teach ẹ̀ ní lesson. Ṣùgbọ́n Á bẹ King Dr. Saheed Òṣùpá náà ni, torí pé ọmọṣẹ̀ ẹ kò rí ẹ̀bọ gbó bí wọ́n bá ń wá ń kọ́, àti pé kínní ò dẹ̀ ní tán bọ̀rọ̀ tí kínní tó bá jẹ́ pé òun ló bring Portable down, wọ́n á ní Òṣùpá ń ló bring Portable down rárá tá a fi gbọ́rù ẹ̀ mọ́ tàbí tó fi ṣẹ̀wọ̀n. Ká dúpẹ́ pé wọ́n gbà bí ilẹ̀ bóyá ilé iná àti ẹ̀kọ́ Portable lẹ́kọ̀ọ́, torí pé flinge ẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ó ti ṣe bí ẹni pọ̀ jù. Ṣùgbọ́n àmọ́ bóyá torí pé hip hop ní Portable ń kọ ni Saheed Òṣùpá ṣe lo ọlọ́pàá láti fi gbé Portable ni, torí pé mo mọ̀ pé kì í ṣe ní kì í ṣàná tí àwọn olórin ti máa ń bára wọn jà, wọ́n máa ń sọ̀rọ̀ jàkàjàkà síra wọn, bára wọn fà á. Bóyá torí pé àwọn àtàwọn onífújì ni wọ́n jọ fà á láwọn àsìkò kan sẹ́yìn ni wọ́n ṣe lu ọlọ́pàá tàbí kán lu ọlọ́pàá fáwọn. Ṣe gbọ́ mi yé? Àwa mọ̀ bóyá torí pé Portable jẹ́ hip hop artist ni ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀, àti pé ẹnu tiẹ̀ náà kì í rọ̀. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ sí nǹkan kankan ipe ọ̀pá ẹ̀rù èèyàn kì í fi nà ọmọdé, èèyàn máa ń fi ni. Ọ̀pá ẹ̀rù, ẹ̀rù á bọ́ ọmọ tí ń bá mú ẹ, ọmọ yẹn á sá jìnnàjìnnàjìnnà, á tètè bẹ̀bẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ti fi nà ọmọ, tó bá ti di pé ẹ ó nà mí kò dùn mí, ó ti wá tán, ó ti wá nà mí báyìí sí, èébú yẹn sì lè máa tẹ̀síwájú kó má darúkọ. Ẹ mọ̀ pé tí ọmọ kékeré bá ń bá àgbàlagbà jà, àwọn èèyàn lè máa sọ pé àgbàlagbà kí ló dé, o ṣáà rí pé ọmọdé ni. Ẹ lọ gbé sledgehammer, ẹ fẹ́ fi pa ikú ọmọ ìkéré sí ẹ kókó fi í lẹ̀. Ṣùgbọ́n tí ọmọ kékeré bá lọ gbé àgbàlagbà ṣubú, àgbàlagbà yẹn náà máa bá wí. Wọn á ní orí ọmọ inú ẹ ló là ẹ mọ́lẹ̀, ọmọ inú ẹ lásán ló là ẹ mọ́lẹ̀. Ẹnu ayé mà le. King Dr. Saheed Òṣùpá, ẹ ti kọ́ Portable, ẹ ti teach ẹ ní lesson. Ẹ dákun, ẹ bá ní yọ̀ǹda ẹ báyìí. Ẹ tán bá ti gba béèlì yẹn, ẹ lè bá withdraw kinní yẹn, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé mo like Portable la ṣe ń bá bẹ̀bẹ̀ o, ṣùgbọ́n orúkọ tó ti dáa ní King Dr. Saheed Òṣùpá ní àfẹ́ káwọn èèyàn kí wọ́n fẹnu àbùkù kàn rárá bó ṣe lè wọ́n kéré mọ́. Torí pé mo gbọ́ nínú interview yẹn eléyìí tí lọ́ọ̀yà Portable sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bẹ Saheed Òṣùpá, tí wọ́n sọ pé ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tó fi mọ́ Portable náà àti àwọn èèyàn ni wọ́n ń bẹ Saheed Òṣùpá pé jọ, ẹ má bínú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n ní King Dr. Saheed Òṣùpá insist ní pé kìnìún yẹn gbọ́dọ̀ délé ẹjọ́. Ó ti délé ẹjọ́ náà, wọ́n sì ti gba onídùúró Portable. Ṣé mọ̀ pé èbú àlọ́ níta wọn àbọ̀ níta nú ẹ o. Ọ̀pá ẹ̀rù tí mo sọ lẹ́ẹ̀kan, èèyàn máa ń fi ni sà, a kì í fi nà mọ́. Torí pé téèyàn bá fi nà, tó bá rí i pé ó ti dòun díẹ̀, ó dẹ̀ ti fòun lẹ̀ ni níta ní kọ́ mọ́ máa ṣe yẹn, ó lè máa ṣe lọ́nà míì tí ò ní jáde síta dáadáa. Bí ò dárúkọ, tó bá ń lo àṣàmọ̀, á ti mọ̀ pé ẹni báyìí ló ń bá wí. Kò dẹ̀ sí béèyàn ṣe lè ya wèrè tó Nàìjíríà yìí kó máa ṣe rándanrandan, ó máa ní alátìlẹyìn tiẹ̀ náà tó máa wà lẹ́yìn, tó máa gbìǹjà. Èṣù bó ṣe wà yìí, ó máa ní àwọn ọmọ ogun lẹ́yìn. So kẹ́ni tí wọ́n ń lé sá kó má padà wàá di ẹni tí wọ́n ń sá lé, yóò ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Àgbà ẹni King Dr. Saheed Òṣùpá, orúkọ yẹn ò dẹ̀ ní bàjẹ́. Ẹni tó máa bàjẹ́, Ọlọ́run abánimú kú mbẹ́. Ọ̀rọ̀ àmọ̀ràn ni o, ẹlẹ́bẹ̀rẹ̀ kú kalẹ̀.